Èyí ga, olùdíje fúnpọ̀ gómìnà kúnlẹ̀ fọ́pọ̀ wákàtí láti bẹ̀bẹ̀ àtìlẹ́yìn àwọn ọ̀dọ́. Yorùbá bò wọ́n ní a kì í dọ̀bálẹ̀ ká níná lójú. Àsìkò yóò jọ àsìkò táwọn olóṣèlú ní iná lójú rárá. Àsìkò àrọwà àti ẹ̀bẹ̀ ni pé káwọn aráàlú, pàápàá àwọn ọ̀dọ́, lè ṣàtìlẹ́yìn fún wọn, kí wọ́n dìbò fún wọn. Níṣe ni olùdíje fúnpọ̀ gómìnà kan tiẹ̀ kúkú fi ìkúnlẹ̀ ge. Ọ̀pọ̀ wákàtí ló fi wà lórí ìkúnlẹ̀, bẹ́ẹ̀ kò sẹ́ni tó dá a kúnlẹ̀ o. Níṣe ló ń pàrọwà sáwọn olùdìbò pé kí wọ́n dìbò fóun. Ọ̀gbẹ́ni Peter Mbah, olùdíje fúnpọ̀ gómìnà ìpínlẹ̀ Enugu lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, ló gbé ìtìjú tà lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ kẹjọ oṣù kẹta yìí lásìkò tó lọ polongo ìbò fáwọn ọ̀dọ́ ìpínlẹ̀ náà. Ṣé ọjọ́ Àbámẹ́ta Sátidé ọjọ́ 11 oṣù kẹta yìí, lẹ́yìn tí kò ju ọjọ́ 3 péré lọ mọ́, ní ìrètí wà pé ètò ìdìbò sípò gómìnà yóò wáyé láwọn ìpínlẹ̀ 29 káàkiri orílẹ̀-èdè yìí, nígbà tí tàwọn aṣòfin ìpínlẹ̀ yóò wáyé lórígun mẹ́rẹ̀ẹ̀rin Nàìjíríà lọ́jọ́ kan náà. Àmọ́ bí èsì ìdìbò sípò ààrẹ ṣe lọ sí ti jẹ́ kí ọ̀pọ̀ olùdíje kó ọkàn sókè, torí ibi tí àwọn kan fojú sí lára wọn ọ̀nà ò gbabẹ̀. A gbọ́ pé olùdíje yìí ṣàbẹ̀wò àìròtẹ́lẹ̀ sí ayẹyẹ ọlọ́dọọdún kan táwọn ọ̀dọ́ náà máa ń ṣe tí àsìkò ààwẹ̀ Kìrìsìtẹ́nì bá ti wọlé, ìyẹn Ngundiso Annual Youth Lenten Retreat, pẹ̀lú èròǹgbà láti bẹ̀ wọ́n kí wọ́n ṣàtìlẹ́yìn fóun àti ẹgbẹ́ òṣèlú rẹ̀ PDP. Bẹ́ẹ̀ ló kó ọ̀pọ̀ ọtí ẹlẹ́rìndòdò àti ìpápánu wá, ó há a fún wọn láti fa ojú wọn mọ́ra. Ó ṣetán bẹ́nu bá jẹ ojú àtì báwọn àgbà ṣe ń sọ. Àmọ́ àwọn ọ̀dọ́ yìí takú, níṣe ni wọ́n ń pariwo Òbí Òbí, Labour Labour ni o, ìyẹn orúkọ ẹgbẹ́ òṣèlú Labour Party. Lójú ẹsẹ̀ ni olùdíje yìí fi ìkúnlẹ̀ gé, kò tiẹ̀ wo ti aṣọ àlà funfun kíniwín tó wà lọ́rùn ẹ̀. Ó bẹ̀rẹ̀ sí í bẹ̀ wọ́n pé kí wọ́n jọ̀ọ́, kí wọ́n wò ó ṣe láàánú. Ó sì lóun ò ní dìde lórí ìkúnlẹ̀. Ibẹ̀ ló kúnlẹ̀ sí fún ohun tó ju wákàtí kan lọ. Síbẹ̀ kò jọ pé àwọn tó ń bá sọ̀rọ̀ fẹ́ gbọ́ tiẹ̀ rárá. Nígbẹ̀yìn olùdíje náà lọ, àwọn ọ̀dọ́ sì ń bá ayẹyẹ wọn lọ. Bóyá ẹ̀bẹ̀ àti ìkúnlẹ̀ rẹ̀ wọ àwọn ọ̀dọ́ náà létí àbí wọn ò rí tiẹ̀ rò, ọjọ́ ìdìbò ní èsì àrọwà rẹ̀ yóò jáde nígbà tí wọ́n bá sọ àbájáde ètò ìdìbò sípò gómìnà ìpínlẹ̀ náà. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.